Báwo lára yín? Ẹ pẹ̀lẹ́. Sí nǹkan tó máa ṣe yín lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣàárẹ̀. Ẹ pẹ̀lẹ́.
Lálérè.
Ń bá mi.
Wá lọ ilé Adéyẹmí, bàbá Àlàbí.
Bẹ́ẹ̀ ni mo mọ̀ bẹ́ẹ̀.
Débẹ̀ o, má wò pó jẹ́ náà. Mo pé mo ní ọgbà àròdàn wa. Àròdàn.
Ó dà.
Ṣe sùúrù fún ọ dìgbà tí ọba yìí fún ọ ni o. Ọgbọ́n.
Ṣùgbọ́n bá mi. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Mo lọ ká dùn mọ́. Ẹ pẹ̀lẹ́.
Ayé tí ó lé tí ó lé tí ó lé. Ayé tàbù tí ó kún wọ́ o. Ẹ̀dá ló máa yé lè gọ́gọ́. Ẹ̀dá ló sọlé ayé. When you start the journey, yeah. When you start the journey, Amadun bí oyin. Àtúbọ̀tán kan náà. Ẹ̀san kan ẹ̀san. Ẹ̀san ẹ̀san. Àtúbọ̀tán àtúbọ̀tán kan náà. Àtúbọ̀tán kan. Ẹ̀san ẹ̀san àmì nígbàbẹ̀. Òjẹ́ ló ń gbó fògo ṣògo màmá bọ̀dáríà.
Ah,
Ọba tí ń gbàgbára lọ́wọ́ alágbára ayé tí
Àdàmú,
ah, bá mi.
gbàgbára nìyí lára bàbá.
o ti ń lọnu.
Èlọ ti yá bá mi.
Àìsàn ọ̀rẹ́ èrò káyọ̀, èrò kúkúrẹ́ ilé ẹ̀bọ́ dọ̀la, ṣùgbọ́n wọn fi ọ lọ. Má fi mí lẹ̀ lémi nìkan, ọ mọ̀ pé ipò tó wà ipò ọ̀pá afọ́jú ni.
Bá mi. Ẹ báyìí náà lẹ kọ́ wa. Ẹ dẹ̀ sì ṣe lálàyé púpọ̀ fún mi pé agbójúlógún ó fi rẹ̀ fóṣìta. Ẹ jẹ́ kémi náà lọ. Ìlú Èkó yìí náà lẹ lọ. Tẹ́yìn náà fi kọ́rọ̀ jọ. Ẹ jẹ́ kémi náà lọ kí fìlágùn mi kọ́rọ̀ jọ. Lẹ́yìn tó máa já sí wípé èmi náà máa di ẹni tẹ́lẹ̀ fi mú yangàn.
Níta lọ́ba gbójúlógún ẹ̀ bí ó ṣe wọ, torí ọmọ mò ń fi ń ṣiṣẹ́. Àwọn àgbà mọ̀ sọ̀rọ̀ wọn ló lóbìnrin kan òkú ò lápọ̀n, bẹ́ẹ̀ lọ́lọ́mọ kan òkú ò lágàn. Ńlọ lọ ńlọ yìí, mo rántí ọjọ́ tó ṣe mí jáì. Lọ bá bú ẹkún. Mo ní à, kí ló dé? Ó sunkún yìí, ẹkún rẹ̀ ń wá ta méjì mọ́ padà pé kọ́ mọ́ kù ọ nìkan. Tó bá ṣe mí bẹ́ẹ̀ tí ń bá rí ọlẹ́gbẹ̀ẹ́ mi, èmi ọbẹ̀ tiẹ̀ jẹ́ o.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ bá mi. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, bá mi. A ti sọ̀rọ̀ yìí àti fètè.
Ó dà, mo ti gbọ́.
Ẹ jẹ́ ń lọ.
Ẹ̀yìn pé ọmọ lọ́mọ, rántí o bá jò ọ̀bá dùn máa rí ilé là mọ́ sá. Máa rántí ilé o, torí wọ́n ní bẹ́ẹ̀ wúrẹ́ bá jẹ lọ, tó bá padà wálé ara ẹ̀ lọ fi pọ́nlé. Ọ̀rẹ́ ẹran tó bá sì dẹ̀wọ̀, yọ mọ tí mò ń ọkàn. Ó dífá fún lílọ tó ń lọ ìlú tó ń lọ tó lẹ́nìkan. Àánú mi ò sí ọ, ojú mi ò tì ọ́, àárò mi ò sọ. Omi àánú ọ̀hún ò sí lójú ẹ̀ mọ́ ni èmi mo bí ọ.
I will go with the more money.
Gbogbo ohun tí mo ní títa lọ fi ó jẹ. Ṣé ń relé ìyá mi rè kọ́ máa ní? Kọ́ lọ kọ́ rántí ilé ń ló pé ọ o.
Ó ti yé mi bá mi.
Máa kọ lẹ́tà, èmi náà sì máa fèsì kí n lè mọ̀ pé àdàmú mi ń bẹ́ hàn àbì kan.
Father said this to me. Bàbá sọ pé má fojú mi
Ó ṣoríire o.
Ẹ ṣé bá mi.
sọ́nà.
Wọlé o.
Èmi náà ò ní gbàgbé yín.
Ẹ̀yin lálérè.
Bá mi.
Bàbá mi,
Ìsìn wọkọ̀ bọ́ bá ṣe é ṣe sìn dé mọ̀ta kọ́ máa rinṣẹ̀ bọ̀ alẹ́ ń tiẹ̀.
Bá mi, mo nífẹ̀ẹ́ yín púpọ̀.
bàbá mi ọlọ́rọ̀.
Ah,
Bàbá mi lọ́lọ́run rẹ̀. Bàbá mi ní ẹ̀rẹ̀. Anything you do, always remember.
ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán. Ṣé fẹ́ ra gidi? Ẹ má bọ̀, irú èwo lẹ fẹ́?
Sanmi ni mo fẹ́.
Ọ̀, òun rè é. Ẹ wò ó.
Táwọn pákó yìí dáa báyìí.
Ah, ah, ẹ wò ó dáa. Ṣẹ́rí, ẹ bá fẹ́ wọlé náà o.
Ẹ jẹ́ n yẹ̀ wò dáadáa. Àwọn eléyìí náà dáa báyìí. Ẹ ṣí ọ báyìí.
Ah, ẹ jẹ́ máa ẹ wò.
Àwọn gidi ni mo fẹ́ o. Ẹ rọra o.
Ẹ rí, ẹ máa wò. Ah, èmi kẹ́ wa ni. Ah, èyí tó da ni máa fún yín.
Èló wà ní báyìí?
Ẹ fún mi ní pọ̀n 2.5.
Owó iná ni ẹ jẹ́ n san pọ́n méjì.
Ó dà, ẹ sanwó, ẹ sanwó. Ẹ sanwó, ẹ̀yin lẹ máa kọ́kọ́ ṣẹ́ mi lọ́wọ́.
Ẹ ẹ tà.
Ṣé ti rẹ kọ́ mi? Mi lè dúró láti tẹ̀lé lọ sí abúlé o. Kí mi náà tiẹ̀ lọ fojú mi kan bàbá. Kí n lọ wò wọn, kí n wò pé báwo ni o.
Ìyẹn máa padà ṣẹlẹ̀ torí tí n bá ti gbé ẹ níyàwó tí mo ti ṣẹ̀tọ́ mi lórí ẹ̀, ìyẹn ti di dandan. Mo dẹ̀ mọ̀ pé inú bàbá mi, ah, Inú wọn máa dùn.
Ah, ọkọ mi.
Ah, tó bá fojú kún ẹ̀, àwọn náà dẹ̀ mọ̀ kí mo mójú lọ sọ́jà.
Èmi gan lè dúró. Ọmọ díẹ̀ sí.
I wake up in the morning.
Gbèsè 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 gbèsè.
Pẹ̀lú ọkọ mi.
Mo mi rìnrìn àjò, mo mi rìnrìn àjò.
Ọ̀tá mi délé mi.
Father said this to me.
Báwo dẹ̀ wá ni? Ọ̀rọ̀ àjọsọ, ọ̀rọ̀ àjọsọ wa.
Bàbá sọ pé má fojú mi sọ́nà.
Ẹ́ ẹ́ ọ̀rọ̀ àjọsọ wà náà.
Bàbá mi, yeah. Bàbá mi ọlọ́rọ̀. Bàbá mi lọ́lọ́run rẹ̀. Yeah. Bàbá mi ní ẹ̀rẹ̀.
Ẹlẹ́ o,
Anything you do, always remember.
ẹlẹ́ bẹ́ẹ̀.
Ilé lábọ̀ sí mi oko.
Ah, ìyá Sídí, ẹlẹ́ o.
Ọ̀rẹ́ mi máa gbàgbé ilé. Má gbàgbé ilé. Ilé. Ndarabado yelabo ya Bàbá mi, bàbá mi máa ṣe mí lọ ẹ̀. Ẹsẹ̀ ọ̀dọ́, ẹsẹ̀ ọ̀dọ́ máa ń yọ̀. Bàbá mi máa jẹ́ kí n ṣàṣìṣe. Àṣìṣe ńlá, àṣìṣe ńlá. Bàbá dá mi lọ́la yẹ.
Àwọn olówó ogbó, àwọn onímọ́tò ayọ́kẹ́lẹ́.
À ń wí ẹlẹ́ ò gbọ́ ní ilé orin. À ń wí ẹlẹ́ ò gbọ́ ní ilé orin. Wọ́n ń ṣẹlẹ̀ yà mọ́dún léyà ìyàwó dé. Ọmọ onígbèsè tó fẹ́ jẹ́ lérùn. Ẹni wọlé wọ́n wọlé òrò. Ìyá tóbi ló jọ dájú kì í gbà o. Kò dúró gbẹ̀kọ́ ó ti aṣá ni. Kò dúró gbẹ̀kọ́ ó ti aṣá ni. Kípa ń bá ṣì tó bára wájú ìyàwó dé. Ọmọ onígbèsè tó fẹ́ jẹ́ lérùn. Ẹni wọlé wọ́n wọlé òrò. Ìyá tóbi ló jọ dájú kì í gbà o. Ẹjọ́ wọn kọ́, ẹjọ́ wọn kọ́ o, Àdàmú, ẹjọ́ wọn kọ́ o. Ìwọ ló bẹ́ wù fàájà pa tó ní káwọn máa rìn kó máa yan. Àwọn ṣetán ó ń ṣe bí àlára ẹ̀ kiri. Àpọ̀ wọn létò, àpọ̀ wọn létò, Àdàmú ó pọ̀ wọn létò.
Kò tiẹ̀ gbọ́dọ̀ jẹ́ mi lọ́ ń bú. O lè bú mi kó rí owó o. O lè bú mi kó rí owó. O lè bú mi kó rí owó o. O lè bú mi kó rí omú. Àwọn Àdàmú, Ọlọ́run Àdàmú wọn o. O lè bú mi kó rí owó. Àwọn onímọ́tò ayọ́kẹ́lẹ́. Ṣé mi ló ń bá wí? Nínú ọjà yìí, máa jẹ́wọ́ bóbìnrin ṣe tó, máa jẹ́wọ́ hàn. Ńbo ló dà ẹ́ dúró?
Wà ẹ màá wà. Ó dùn wọ́n ọ̀rẹ́ mi. Kí ló ṣe? Ẹ má bàa bọ́mọ jáwúra.
Ẹ máa bọ̀ jàre. Àwọn oníràsẹ̀, ẹ bọ́ síbí.
Ewúrẹ́ fojú wẹ̀yìn, afẹ́pẹ́ fẹlẹ́pẹ́. Bàgùtàn bá bojú wẹ̀yìn, afẹ́pẹ́ fẹlẹ́pẹ́. Ó sọ fún ẹ o, ọ̀tá mi dẹ̀yìn lẹ́yìn mi, dẹ̀yìn lẹ́yìn mi, dẹ̀yìn lẹ́yìn mi, dẹ̀yìn lẹ́yìn mi.
Ṣé mi ló ń bá wí?
Mo dárúkọ ẹ.
Ó dárúkọ mi, kọ́ta ẹ̀ dẹ̀yìn lẹ́yìn ẹ̀, tá lọ tá ẹ̀.
Mo dárúkọ ẹ.
Tí n bá Màá ṣe ṣégè 13 fún ẹ nínú ọjà yìí. Ṣé mi lọ̀tá ẹ̀? Èmi ní kí n dẹ̀yìn.
Jọ kí ló fẹ́ ṣe fún mi náà?
Màá jẹ́wọ́ àjẹ́ fún ẹ. Ṣé o fẹ́ ràjẹ́? Màá jẹ́wọ́ àjẹ́ fún ẹ. Màá jẹ́wọ́ bóbìnrin ṣe jẹ́, màá jẹ́wọ́ ẹ̀ fún ẹ.
Wọ́n tún ti bẹ̀rẹ̀ o.
Èmi sì fáwù, màá jẹ́wọ́ fún ẹ.
Ajá sọ́mẹ̀ tún ti bẹ̀rẹ̀ o.
Tálájà sọmẹ̀.
Fi aṣọ mi sílẹ̀.
Sani ajá sọmẹ̀.
Ó fẹ́ yà mí láṣọ.
Akọ yẹ.
Ṣọmọ yìí tí mo láṣọ yìí.
Màá yá ẹ láṣọ.
Ayé mi láṣọ.
Aṣọ náà dà.
Mẹ́wàá ò tó bẹ́ẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ dákun, ó ti tó o.
Ó ti tó kí ni?
Ẹ dákun, ó ti tó o.
Ṣé
Ó ti tó, ẹ dákun.
máa kó yín pọ̀.
Ẹ dákun, ẹ má bínú.
Máa kó yín pọ̀.
O
Èmi sì fáwù. Wo máa jẹ́wọ́ obìnrin fún ẹ.
ò lè máa fi o lè máa fi kọ́ra ìtàmájé.
Wọ́n rí pépà wá pè lówó. Ìyá ta ló sọ̀rọ̀?
Àwa Bọ́lá ńlé ni ọlá lọ tó bá gbọ́ ọlá ṣùbọ̀mí ọlá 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 yíbi ká àwa là ń jẹ́ bẹ́ẹ̀.
Ọlá àbò. Ẹ̀yin lẹ ń jẹ́ bẹ́ẹ̀.
Ṣó ti gbọ́? O lè wá sórí ìlara tẹ̀m̀bẹ̀lẹ̀kú ìwà ìkà ara yín láti bá.
Ṣé mi ló ń bá wí? Ipò àlọ́ lálẹ́. Mi ìbọwọ́ lé àbí?
Ìyá wa, ayé mà le.
Ayé lé kí ni?
Ayé mà le.
Màá jẹ́wọ́ obìnrin fún ẹ.
Ẹ mọ̀ ní dáná.
Wàá rí pépà báyìí wàá pè lówó.
Ẹ tí ẹ kọ́kọ́ yọwọ́ wọn kúrò bẹ́ẹ̀, yọwọ́ wọn kúrò bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ faṣọ wọn lẹ́nu.
Ẹ fọwọ́ wọn lè.
Ọ̀gá Àdàmú, ẹ má bínú.
Aṣọ olówó iyebíye ló fẹ́ yà yìí o. Ọkọ ẹ̀ ò nírú ẹ̀ ọ̀fẹ́
Owó tó ń gùn ẹ gàràgàrà yẹn ni mo sọ fún ẹ bẹ́ẹ̀, èmi sì fáwù. Wọ́n mọ̀ mí gbòòrò lọ bèrè mi.
Ọ̀dà.
Wàá rí pépà báyìí wàá pè lówó.
ìyẹn mi.
Ìwọ àdàmú ó máa dààmú ni.
Bàbá mi máa jẹ́ kí n ṣàṣìṣe.
Wàá rí.
Bẹ́ẹ̀ bá ti lẹ́ẹ̀ni lọ, á lọ pe alága wa.
Máa jẹ́wọ́ obìnrin hàn. Ẹ lọ pa alága wa, máa ná gbogbo yín pọ̀.
Yá lọ pe alága.
Ó fẹ́ bú mi.
Ẹ lọ pé ṣáàmánù kọ́ wá mú dìbò lùgì o.
Chairman.
Bàbá mi ló láyé.
Tadé ni àrò ọmọ ẹlẹ́ṣọ́.
Àbá.
Abẹ̀ṣọ́ gbàǹgbà. Ó dúpẹ́ o, òkú àdúró tì mí. Ara mi jára àwẹ̀ ń wọ̀ gbọ́dọ̀ gbà. Mo ń ṣàárẹ̀ o.
Ọlọ́run ní fàìsàn sí ẹ̀ ní sàárẹ̀. Irú Ọlọ́run ní ò sí, irú èèyàn pọ̀. Ó yí Ọlọ́run tó fi wá tira wa.
Òwúrọ̀ wàásù tọ́tọ́ sí ọ náà ló ń ṣe. Àmọ́ bókun ẹ̀mí yí bí ìpẹ̀tì ńgbòho náà ni ò ní já. Nígbà tí ìbànújẹ́ bá ti rí bí pàgọ́ sí lọ́kàn àgbà, ara mi ò lé o.
Ẹ má máa sọ bẹ́ẹ̀ mọ́. Béèyàn bá sọ fún yín pé ara yín ò yá, ẹ̀yin máa sọ fún wọn pé ara yín yá. Kì í ṣe pé bóyá ẹ̀ fi ń ṣe kínní o, ẹnu èèyàn lèèyàn fi súre fúnra èèyàn, orí ahọ́n sì làṣẹ wà.
Kí n mọ pàfẹ́ ládùúgbò àrùn.
Kì í ṣe bẹ́ẹ̀, ẹ bẹ́ẹ̀ ń lo oògùn, àwa náà sì dúró, àní àwọn orí ahọ́n ni àṣẹ wà.
Lò gbogbo ohun tí mo fẹ́ mo tọrọ lọ́wọ́ Olódùmarè ó ṣe fún mi. Kí ló kù?
Àwa náà wá dùn.
Lágbájá ńkọ́? Tàmẹ̀dò náà dà? Èèmọ́ tàn mí. Ń gbò mọ́ kú ò ní kú.
Ẹ wo gbogbo ibi táyà náà bá dé tí ẹ ti ń gbàdúrà tí ẹ ti láṣẹ lẹ́nu, àwa máa sọ fún wọn pé láti irun orí yín báyìí títí dé ìkànnì ẹsẹ̀ yín, kọ́ lọ́n ṣe dókítà rẹ̀ kó fomi ìtura sí i.
Bá ń sún síwájú ọ̀kàrí asúnkun sí fi kún pamọ́ ni o. Bí ọ̀wá nìkan yóò kúkú padà wá ń kẹ̀lẹ̀bẹ̀.
Kò ní yá yín báyìí, kò ní yá yín báyìí.
Lálérè
Bá mi,
gbàwé ó mú wá Àdàmú lọ sékòó wà kó rí o pé ara mi ò le o. Mo pé mo fi ọmú tó mu láyà ìyá rẹ̀ bẹ́ẹ̀, mo sì fi gbogbo ara mi bẹ́ẹ̀. Tó bá ti ríwèé kọ́ wálé kọ́ wá rí mi. Ó pé mo ní ọ̀rọ̀ wà tá a jọ fẹ́ sọ tọ́jọ́rọ̀ àṣírí bàbá sọmọ. Bọ́ bá fẹ́ bá òun lẹ́nu mi kó tẹ̀lé ìwé kọ́ bàbá, ó sì wù mí torí àwọn nǹkan kan ń bẹ tí mo fẹ́ mọ̀ ń pa mi àti dúkìá mi pé kò gbọ́dọ̀ mọ̀ wá o. Kóró tèmi tí mo bí o, àdéhùn tá a jọ ṣe kò tẹ̀lé o. Kọ́mọ̀jẹ̀ ń bínú
mo ti gbọ́ bá mi, wọ́n fi jíṣẹ́.
ìjíṣẹ́.
Àmọ́ tí ìgbà wọn fi dé, ẹ jọ̀ọ́, ẹ má fara sílẹ̀. Ẹ gbọ́ bá mi, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ bá mi.
Ẹjẹ́ mọ̀ béèrè lọ́wọ́ orí ká tó gbègbè ọ̀gán orí ẹni làwọn máa bọ̀. Òsàgbèsè ní lódì orí. Why don't you ask?
Lérè, bóò ni?
Ó mọ̀nà ń tọ̀nà.
Bàbá mi kọ́.
Àlàáfíà ni bàbá wà. Ó kọ̀ tẹ bàbá díẹ̀ ni.
Kí ló ṣe bá mi?
Ẹnjọ́ mẹ́ta yìí náà ni wọn ò yá. Rẹ̀ wọ́n. Àwọn náà lọ gbé mi dìde látàbúlé pé kí n wá sí ìlú Èkó kí n wá bá yín. Pé kí n mú ìwé yìí fún yín. Kẹ́ka.
Ó rẹ̀ ní kò sí kankan.
Tẹ bàbá o.
Bá lérè,
Ẹ̀gbọ́n mi,
kó tó bá ṣẹlẹ̀ ní kò sọ fún mi.
ara bàbá ò yá. Wọ́n sì fẹ́ rí yín ní kíákíá.
Wọ́n kàn fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi.
Tó bá ti di fẹ̀rẹ̀ láàárọ̀ ọ̀la, èmi á máa lọ sí abúlé. Bàbá mi ránṣẹ́ pé kí n rí àwọn. Wọ́n dẹ̀ dídì sọ pé kí n tètè má bọ̀ kí n lè bóun lẹ́nu àwọn. Wọ́n ló rẹ̀ wọ́n. Mo ṣe ní kí n sọ fún ẹ pé mò ń lọ abúlé.
Ṣó ṣẹ̀ṣẹ̀ ń ròyìn ni àbí ó kàn dé, ó kàn sáré wá?
Rárá o, òró tẹ́lẹ̀ tí márùn-ún máa ti sọ fún ẹ. Wọ́n dìídì rán Láńlérè wá ni o. Tó tún kọ́ ìfún pé kó mu fún mi.
Kí ló dé tó fẹ́ ṣe báyìí fún mi náà? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ibi tí mo sọ wípé mo ń lọ lọ́sẹ̀ tó ń bọ̀ nǹkan, pàtí tí n pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi lọ tí mo sọ wípé o wàá tẹ̀lé mi lọ síbẹ̀ o, àjọ máa lọ yẹ wọn síbẹ̀ ni o. Wàá wá fẹ́mi nìkan sílẹ̀ kémi nìkan dá lọ àbí?
Ṣe bọ́sẹ̀ tó ń bọ̀ ni?
Ìgbà wo ni mo mọ̀ tó máa padà dé? Wàá wá lọ àwọn gbogbo àwọn ọkọ àwọn ọ̀rẹ́ mi, wọ́n á fi mọ́tò ńláńlá, wọ́n á fi gbé wọn wá sí pàtí. Èmi á fi ẹsẹ̀ máa fi ṣẹlẹ̀ káàkiri ìkíní, gbogbo ara mi á wá dọ̀tí bí ẹni bí ọmọ tí ò ráyé wá. Irú ìyàwó leléyìí pàápàá.
Kò le tó yẹn Rọ́lákẹ́. Ọ̀rọ̀ pàjáwìrì lélẹ̀. Ara bàbá mi ò yá. Wọ́n dẹ̀ ní kí n wá àwọn fẹ́ rí mi. Ṣé màá wá kọ̀ déédéé rò lọ́kàn mi pé mi ò fẹ́ tẹ̀lé lọ síbi tó fẹ́ lọ ni?
Mi ò ṣe o, mi ò ṣe o.
Kò ń ṣe pé mi ò fẹ́ gbé ẹ lọ. Àti pé bóyá bàbá mi náà dẹ̀ kàn ń bóyá kàn ń dọ́gbọ́n ni, bóyá àárò mi ló san án.
Ẹ tó bá lọ lọ́sẹ̀ yìí, lẹ́yìn pàtí tá a bá ṣe pàtí tán, wàá dé lọ síbi tó fẹ́ lọ, àbí?
Ó yẹ kó mọ̀ pé mo nífẹ̀ẹ́ ìdè ń fẹ́ kó bínú. Orí sọ, àwọn náà tán ní kí n máa dúbọ̀ kí n lè bóhùn lẹ́nu wọn. Wọ́n á mú òun yẹn dúró di ọ̀sẹ̀ tó ń bọ̀.
Bàbá mi máa ṣe mí lọ.
Lórí tí bá lọ náà mi ìṣáà lè fẹ́ fi wọ́n lẹ̀. Màá ìfẹ́ dúró bíyá bí ọ̀sẹ̀ bíi mélòó.
Ẹsẹ̀ ọ̀dọ́ máa ń yọ̀.
Àlọ́ àjọ máa lọ. Sínú ẹ̀rẹ̀ ti yọ.
Bàbá mi máa jẹ́ kí n ṣàṣìṣe.
Àjọ máa lọ.
Lè fi wá sáré lọ sí.
Àwọn ọ̀rẹ́ mi ò ní fọkàn wọn ṣàkọ sí mi lójú.
Àṣìṣe ńlá, àṣìṣe ńlá.
Ìwọ náà lọ káríwọ náà ti mọ ọkọ̀ wà ní. Ṣé bí wàá ti mọ́tò wà á dẹ̀ gbé lọ ìbá dẹ̀ wọ ọkọ̀.
Àmọ́ iye máa wà ń bẹ̀ tó yẹ pé ọkọ mi ló gbé mi lọ síbi tá a ti fẹ́ ṣènáwó. Táwọn ọkọ àwọn ọ̀rẹ́ mi náà wà ń bẹ̀. Ọkùnrin jọ.
Rọ́lákẹ́ bèbí mi ooo. Rọ́lákẹ́ bèbí mi ooo.
Gẹ̀ǹgẹ́ gẹ̀ǹgẹ́
Rọ́lákẹ́ bèbí mi ooo.
gẹ̀ǹgẹ́ gẹ̀ǹgẹ́ gẹ̀ǹgẹ́
Olójú àrédè mi.
gẹ̀ǹgẹ́ gẹ̀ǹgẹ́.
Why don't you ask?
Aya Àdàmú bèbí mi.
Báwo lára yín? Ẹ pẹ̀lẹ́. Ṣé nǹkan tó máa ṣe yín lágbára Ọlọ́run ẹ̀ ní ṣàárẹ̀? Ẹ pẹ̀lẹ́.
Lálérè wá lọ ilé adéẹ̀mí bàbá Àlàbí.
Ń bá mi. Bẹ́ẹ̀ ni mo mọ̀ bẹ́ẹ̀.
Débẹ̀ ò má wò pó jẹ́ náà. Wọ́n pé mo ní ọgbà àròdàn wa. Àròdàn.
Ó dùn.
Ṣe sùúrù fún ọ dìgbà tí ọba yìí fún ọ ni o. Ọgbọ́n.
Ṣùgbọ́n bá mi. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Mo lọ kábọ̀ mọ́. Ẹ pẹ̀lẹ́.
Bàbá o.
Láàlẹ́ ìkọ́nù.
Bẹ́ẹ̀ ni, èmi ni bàbá.
Yóò dáa fún ọ.
Àmín, àmín.
Ọkùnrin mẹ́ta àtààbọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Orí rẹ̀ kọ̀kè.
Àmín, àmín.
Bọ́dà mi ń gọ́ o.
Àlàáfíà ló wà, ó kàn fẹ́ tẹ̀ wọ́n díẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, àwọn náà lọ rán mi wá bá yín. Wọ́n ní pé kí n gba àròdàn wá lọ́wọ́ yín, pé kí n yára tètè má wọn mú wá.
Èmi ọ̀wí o.
Wọ́n ní kí n gba àròdàn wá lọ́wọ́ yín, pé kí n yára tètè bá wọn mú wá. Bẹ́ẹ̀ ni bàbá.
Kò sí kankan.
Kò sí bàbá.
Bọ́dà mi ní kí n gbàrú kó gbàrú lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kò sí kankan.
Kò sí.
Ẹ̀gbọ́n mi Àlàó, ọ̀sán jẹ́ ọ̀run dọ̀pá. Lóòótọ́ ọ̀run sọ̀run rẹ o. Mò ń bọ̀.
Ọmọ wa ga ọ.
Ẹ bọ̀dá Adéǹrelé, ní ìsìn tí bàbá Àlàó ti wá kú báyìí, bó láti sòkú rẹ̀, ó sì fọmọ́lẹ̀ ó tó kú, àṣà ní sìnkú rẹ̀ lẹ́yìn ọmọ rẹ̀.
Irú béèrè wo rèé? Àìní sòkú rẹ̀ lẹ́yìn ọmọ rẹ̀, bí ò bá níbí náà bá kú afẹ́ rúbojú náà ni. Bí ọ̀gẹ̀dẹ̀ bá sì kú àfọmọ rẹ̀ lọ́pọ̀, gbogbo wa náà ládàgbà ládògbó, ọmọ tí a náà sẹ́lẹ̀ yẹ wa. Ẹbí wọ́n tiẹ̀ ní wọ́n rẹ̀ wọ́n lọ Èkó ń jò ní.
Bẹ́ẹ̀ ni bàbá, mo kúkú gbéra mo lọ ìlú Èkó, mo sì rí bọ̀dá Àdàmú, mo ní bàbá wọn ní pé kí wọ́n wá sí ìlú pé kán ba lè gba ohùn lẹ́nu àwọn. Wọ́n sì láwọn ń bọ̀ títí tèmi fi kúrò nílùú Èkó, kán tó sọ fún mi pé àwọn ń bọ̀.
Ó sọ fún ọ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ó gbéra máa bọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá, mo jíṣẹ́.
Ó parí.
Mo jẹ́rìí bọ̀dá Àdàmú. Àwọn náà ti bẹ́ sọ́kọ̀, wọn ò ti mọ̀ bọ̀. Aró ti sọ̀rọ̀ fún wọn bí tán bá wà, wọ́n ti mọ̀ bọ̀.
Yóò dé, yóò dé, yóò dé, yóò dé.
Ẹ jẹ́ àdúró lórí pé yóò dé, àmọ́ bágo mẹ́rin bá ìlú bá a bá rí àápàlẹ̀ tí ń rùn mọ́ o.
Yàtọ̀ síyun, tàbá ní kọ́mi ò tún wá padà lọ sí Èkó ní ìsìn pé kó tún lọ wo Àdàmú, wọ́n lè wà ní ọkọ̀ kẹta sí ara wọn. Ìrìn àjá àràbùkà sí ni wọ́n perú yìí o. Kọ́ńkọ́ tó tó dẹ́kun ilẹ̀ oṣù àárín wọn máa gbéra bọ̀ lọ́la ni. A bá ti retí ẹ̀ títí aago 4 sí 5 tá a bá ti rí. Lẹ́yìn aago 5, á sì ní ti súnà, á sì ní ti súnà. Àmọ́ mo nígbàgbọ́ parí. Mo nígbà oníkálukú yóò lọ wà á jókòó sáyé máa gbé bá ti yá bá ti dé gbogbo yín náà lẹ́gbọ̀n.
Ọ̀dà àá lọ mọ́ gbẹ́lẹ̀ kó tó dé.
Ọ̀dà káàdì.
Àárò bàbá mi tiẹ̀ ń sọ mí. Kò sí ṣíṣe, kò sáìṣe, mo máa lọ náà ni.
Nǹkan tí mi ti ń rò ní wípé mo fẹ́ mọ̀ gbà tí lílọ máa yá kí n lè fi nǹkan ránṣẹ́ sí wọn.
Ó ṣẹlẹ̀ ẹ kíákíá náà ni, ìgbà tó bá yẹ màá jẹ́ kó mọ̀.
Ọ̀dà ọkọ mi ẹ bá wà ní títí wá jẹun lẹ́yìn.
Ah, ajé tó tiẹ̀ ń wá yẹn tiẹ̀ ń jẹ́ kí orí mi wú. Ó bugbájẹ.
Inú mi náà dùn gan ni.
Ẹ yá ṣọ́njẹ.
Anything you do, always remember. Ilé lábọ̀ sí mi oko. Ọ̀rẹ́ mi máa gbàgbé ilé. Má gbàgbé ilé. Ilé. Ngarabado yelabo ya Bàbá mi, bàbá mi máa ṣe mí lọ ẹ̀. Ẹsẹ̀ ọ̀dọ́, ẹsẹ̀ ọ̀dọ́ máa ń yọ̀.
Ìdí òde.
Bàbá mi máa jẹ́ kí n ṣàṣìṣe.
Àbí?
Ẹlẹ́.
Àdàmú.
Ẹlẹ́ fẹ́ rí mi.
Ẹ̀yin, a fẹ́ rí ọ. Àdàmú. Ọkú lédè. Ọkú àṣẹ̀yìndé bàbá rẹ. Ọmọ orí ó gbẹ̀yìn ìwọ náà.
Àmín.
Sọ́rí àwa ọ̀dọ́ ìlú la pera wa jọ la ní ká wá rí ọ fún kókó ọ̀rọ̀ kan. Nítorí ohun ni wọ́n mọ́ fàfà, ìdí igi sì ni wọ́n ti ń bá a. Ọ̀rọ̀ kan ń lọ ńlẹ̀, a sì tí ì rí kókó rẹ̀ gbámú. A mọ̀ pé látẹnu rẹ̀ Àárí ètò ń ṣe òótọ́ ọ̀rọ̀.
Ẹ ṣáà wò.
Sọrí lẹ́yìn tí bàbá rẹ kú, kété báyìí tí bàbá rẹ kú kò pẹ́ rárá. Ẹ̀yìn bọ̀dá Adéǹrelé àti ẹnjìníà Rísàdì, gbogbo ilẹ̀ bàbá rẹ ní wọ́n ti fẹ́ẹ̀ tà tán o.
Bẹ́ẹ̀ ni o, ó la ṣe ní ká wá béèrè pé ṣé lóòótọ́ ni bàbá ti talẹ̀ fún wọn kán tó papòdà, àbí wọ́n kàn gbèrò lọ́kàn ara wọn káwọn ta ilẹ̀ ká lè mọ nǹkan tá a ṣe, òun la ṣe ní ká wá bí yín.
Tó bá wá jóòtọ́ ni kó jẹ́ àmọ̀, torí pé kí ni àwọn ò fẹ́ àgàbàgebè nínú ìlú yìí rárá rárá.
Ẹ wò ẹ̀gbọ́n Àdàmú, bó ṣe jẹ́ gangan náà ti sọ fún yẹn o. Eléyìí ò ṣe ọ̀rọ̀ àhesọ rárá, ojú mi báyìí mo fi rí wọn. Àfàìmọ̀ kán má ti talẹ̀ ọ̀hún tán.
Bẹ́ẹ̀ ni, kí wọ́n má ti ta gbogbo rẹ̀ tán.
Ìyẹn bọ̀dá Adérelé.
Kò ṣe dẹ́rẹ́ lẹ́nìkan àti ẹnjìníà Rísàdì.
Mo ń bọ̀.
Wá.
Níbo náà wà ń lọ?
Kò mọ sọ nǹkan kan sí ń tà sọ.
Nígbà tí ń bínú lọ nísìnyí, sí àwa ló yóò bínú sí ni?
Bóyá wàá la talẹ̀ ní òye mi.
Kò yé mi o.
Àbá kọjá àyè ara wa ni.
Bọ̀dá Adérelé,
Táwọn wò yìí. Táwọn wò yìí.
ṣé òótọ́ ni nǹkan tí mò ń gbọ́? Ṣé òótọ́ ni nǹkan tí mò ń gbọ́?
Kí ló gbọ́?
Ṣé òótọ́ ni ẹ ti ń ta ilẹ̀ bàbá mi? Ṣé òótọ́ ni àbírọ́?
Ẹ gbà mí. Látọ̀sẹ̀ kẹta tí bàbá rẹ̀ ti kú. Wèrè dùn wò lọ́jà kò ṣe é bí lọ́mọ ní ọmọ àlè má sọ̀rọ̀ bí o. Ilé bàbá rẹ̀ ló wá wù ọ́ lọ béèrè báyìí látọ̀sẹ̀ kẹta. Káwá aláàdúró di ọbí ọmọ pẹ̀bí sùn bá kú afẹ́rúbojúbọ́gẹ̀dẹ̀ bá kú àfọmọ rẹ̀ rọ́pò tá a retí ẹ̀ látọ̀sẹ̀ kẹta bàbá rẹ̀ ó ti rún pàdúgbò. Àwọn ẹbí làwọn dúró la palẹ̀ bàbá olóríire mọ́. Ọ ní bàbá nínú ilé yìí o. Ọ ní bàbá o.
Nǹkan tí mò ń bí yín kọ́ yẹn.
Kí ló ń bíbí?
Kí ló dé tí ẹ ṣe ń ta dúkìá bàbá mi? Òun nìkan tí mò ń béèrè lọ́wọ́ yìí.
Èsì rẹ̀ ni ẹ kò ní lè dúró gbọ́. Torọ́ màlí fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Èmi ò ta dúkìá bàbá rẹ̀. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ bàbá rẹ̀ nígbà tí ń rẹ́ni sí ọpẹ́ kọ́ dé kọ́ gbọ́ gbólóhùn méjì lẹ́nu òun kó òun wúre fún ọ tí ń pọ̀ kàkà kú. Rà èpè burúkú tó gbé ọsẹ tí wọ́n gán bá gbọ́ mẹ́ta nínú rẹ̀ ó yẹ kó faṣọya ni. Kí ló ń múra kankan sí lórí kí wọ́n ta dúkìá ilẹ̀ bàbá rẹ̀? Bàbá rẹ̀ ló ta ilẹ̀ fẹ́mi. Ó ní kí n bọ́ sí àríwá kí n mú un tó wù mí, kí n bọ́ sí gúúsù kí n mú un tó wù mí, kí n wọ ìlà oòrùn kí n mú un tó mọ́yẹ́ lórí, tó wọ ìwọ̀ oòrùn kí n ṣe ni kí á ní.
Irọ́ pátápátá òun lẹ́wà.
Èmi nìkan tó wá kọ́, bàbá rẹ̀ tó pín eré ó láàárẹ̀ kò sí kan ojú kan. Gbogbo àwọn mọ̀lẹ́bí ló ní ẹ má fọwọ́ mi ku ẹ gbà. Gbogbo àwọn tá a tọ́jú rẹ̀ yẹ́yẹ́ ni bàbá rẹ̀ ṣe lóore. Ó sọmọ ọkọ gbẹ̀gbùjọ ya ìpè tí bàbá rẹ̀ ṣe fún ọ, ó yẹ kó rò wọ́. Nígbà tí mo ń kí ọ̀rọ̀ ọmọ bàbá rẹ̀ yẹ́n pé máa súre fọmọ yìí. Ó ní láéláé, ó ní láéláé láéláé àkàrà gba yìí lọ́jọ́ ọlẹ́yà ọlọ́ọ̀ni ní ìláéláé. Ó tún wá ṣépè kan tó burú ọlọ́ọ̀ni. Irú ọ̀gbọ́dọ̀ máa gbọ́ ọ. Ó ní egun ni wọ́n jẹ kẹ́yìn tọ́kì, ó jìyà kan yà yé rẹ̀ ni. Bàbá rẹ̀ ní sọ̀rọ̀ tí sì rọ pé ẹgbẹ́ mi, ẹ bá, ẹ bá.
Irọ́ tó jìnnà sóòótọ́ òun ni. Mo mọ bàbá mi dáadáa, bàbá mi ká ìwé. Tó bá fẹ́ fi dúkìá ẹ̀ àbí tó fẹ́ ta fún ẹnikẹ́ni, ó máa ṣètò ìwé. Ẹ lè jẹ́ kí n mọ̀, irọ́ lẹ pa bàbá.
Ọ̀bọ ni ọ́. Báyìí pé bórí rẹ ṣe rí lọpọlọ rẹ rí kò sí nǹkan kan bẹ́ẹ̀ máa o. Yẹ́nì ló kú lórí ẹ̀. Orí rẹ tì ní bí orí elégbèdè yẹ́nì ló kú bẹ́ẹ̀. Ọlọ́pọlọ ni bàbá rẹ. Ó sì mọ̀wé. Àmọ́ bó ṣe pọ́ máa lè ní ìwò lọ́pọlọ. Bórí rẹ ṣe ròyìn rí gẹ́gẹ́ ní ọpọlọ rẹ rí. Àbí bí èta èlùbọ́. Bàbá rẹ ṣèwé. Ó ṣèwé tó ní kìmí tó fẹsẹ̀ rinlẹ̀ fún mi. Tó sì gbé lé mi lọ́wọ́ tí mo gbé pamọ́ ó ní ẹ̀ dèrèlé dèrèlé èkúrú mọ̀lẹ́ tẹ̀yìn ní fàǹfà àwọn èèyàn kéèyàn tí wọ́ bùdó láàjì mọ̀ níbẹ̀ máa dààmú ẹ̀ tẹ́lẹ̀ òun jẹ́lẹ̀ rí ẹ̀ ẹsẹ̀ ń bẹ lọ́ọ̀ mi.
Anything you do, always remember. Ilé lábọ̀ sí mi oko.
Nítòótọ́, kò sí wàhálà.
Ọ̀rẹ́ mi máa gbàgbé ilé.
Tó bá jẹ́ pé wọ́n ṣèwé fún yín,
Má gbàgbé ilé.
ẹ pàdé mi nílé ẹjọ́.
Tani ó tẹ̀lé wèrè nílé ẹjọ́? Orí tani ó bá wèrè nílé ẹjọ́?
Àpàtẹ́wọ́ fún wèrè àti wèrè ọmọ ìyá ni ẹ̀ bí ẹ bá rírù mi pẹ̀lú rẹ̀ nílé ẹjọ́ ọ̀tọ̀ lójú tí wọ́n fi wò mí. Gbogbo ará ilé ẹ máa bọ̀ ọ́, wèrè ọmọ ilé wọlé o. Wá ṣe pẹ́rù mi ni wọ́n ń retí nílé ẹjọ́. Ẹ̀sìn lọ́sẹ̀ máa jó yí ọ pé òjò pọ̀ máa sùn tá tẹ̀wùtẹ̀wù ọ̀dà ọ̀rẹ́.
Engineer Richard.
Try láti understand me.
Engineer Richard, ẹ̀yin ni kẹ́ gbọ́ tèmi. Ohun tí mò ń béèrè lọ́wọ́ yín ni wípé ṣé lóòótọ́ ni ẹ̀yin àti Bọ̀dá Adérelé lẹ́jọ́ ń talẹ̀ bàbá mi?
Okay. Báwo mo ṣe máa bá Dérelé talẹ̀ tí ó kàn mí?
Kí ló ṣẹlẹ̀?
Dérelé ní document tó valid.
What?
Yes. Ó gbé wá bá mi, mo dẹ̀ fún ní support.
Oh.
Period. No, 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 no. Sọ fún mi.
Engineer Richard.
Is that a sin?
Engineer Richard.
I'm with you.
Ẹ fojú rí original document lọ́wọ́ Bọ̀dá Adérelé.
Oh yes. Ó gbé wá bá mi. Let me tell you, ó tún ní proof pé popsi tiẹ̀ ó talẹ̀ fún òun.
Irọ́ pátápátá tó jìnnà sóòótọ́ ni.
Ṣé mi máa parọ́?
Engineer Richard, ẹ mọ̀ pé kò sí original document.
Yes.
Tí ó bá ní original document tí bàbá mi bá talẹ̀ fún Bọ̀dá Adérelé, má mọ̀. Ẹ má dánwò. Ẹ má dánwò.
Adamu, Délé ní original document. Ó dẹ̀ fi hàn mí, mo rí. Let me tell you something. Ó tún ní proof.
Mo fẹ́ kẹ́ mọ̀ ọkàn o, èmi ò kì í ṣe ọmọ àlè.
Mi ò pè é bẹ́ẹ̀.
Gbogbo nǹkan tí ẹ̀yin àti Bọ̀dá Adérelé CSA tí ilé fi jóná, tá a bá máa dé court, ẹ máa pọ̀.
Excuse me, excuse me. Ẹ má fi court, má fi threatening mi. No, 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 wọ́n sọ̀rọ̀ court. Kí ló wà ní court? Tí o bá ti ní genuine case tó o dẹ̀ ní proof, láti proof níwájú adájọ́. Adájọ́ náà ò ní bias. That's the truth. Èmi ò lè yàn ẹ́ jẹ. That is the truth.
We shall see.
Òfin kóòtù halẹ̀ mọ́ mi. Kí ni court?
Hey!
O ní document. Àmọ́ mi tó wọ̀ lọ. Ẹ̀tọ́ ní document lè gbé document wá, mo support yẹ. What is that? Kí ló fẹ́ ṣe? Nìṣó court, I'll meet you there. Ètò ní original document ti gbalẹ̀. Idiot. Ó wá ń halẹ̀, ó halẹ̀ mímí.
Gbogbo ibí yìí ní ìsọ̀ mi. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, ó kángun sí ẹnu títì. Báwọn kọ́sítọ́mà bá ṣe ń wá, ó dá mi lójú pé kán tó yà sọ́dọ̀ èèyàn kan sí kejì, wọ́n máa dọ́dọ̀ yín ṣáà ni. Ajé máa máa búgbájẹ.
Uncle, ní báyìí ó wà òkè lóòótọ́, ó dáa gan. Àmọ́ èló lẹ pé gangan náà?
Mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní àpò 7.5.
Ẹ mi rántí ìgbà ìyàwó wa. Ẹ wò olówó orí mi, mo san ó pọ̀ ju àrírú ẹ̀rí àpò 6 ni.
Ẹ ó wà òkè.
Ọkọ ẹ ṣàánú ajé, táwọn obìnrin làwọn, ọkùnrin lẹ́yìn. Ẹ wo nǹkan, ẹ wo, mo tún kó igi wà lẹ́ o, ó ní iye tó bá dé o.
Ẹ wo uncle, tẹ́ bá tààrà sákò mẹ́fà tuntun yẹn, bóyá ká máa lọ ìyàwó.
Ẹ ní sùúrù, ẹ má máa sáré ṣe bẹ́ẹ̀ yẹn.
Owó ẹ wo táìmù ní nà.
Èmi tí mo fẹ́ ta nǹkan báyìí, kò máa ṣe pé bóyá mò ń lọ bòmí àbí nǹkan kan, ìṣòro máa dé wà ní. Gbogbo dúkìá bá mi, àwọn èèyàn fẹ́ kó lọ, mo dé láti ṣẹjọ́, mo dé nídìí owó, mo ṣe wò pé gbogbo kíní yìí tí n bá wá padà.
Kò ń ṣe pé bóyá wa náà ti rò tẹ́lẹ̀ pé a fẹ́ ra kínní, ó kàn bọ́ sójijì dẹ́ ojú ló tún máa ń rójú ṣàánú, nǹkan tó gbé wa wá nìyẹn.
Mo ti gbọ́, ẹ lọ kó wá, ṣe màá gbà lè nìta.
Ẹ̀rọ ọkọ̀ tó ní o, parí bí ọwọ́ àárọ̀ ọ̀la.
Mo àdéhùn fẹ́ gbogbo dúkìá bàbá mi, mo fẹ́ ṣẹjọ́ pẹ̀lú yàn, wọ́n dẹ̀ fẹ́ rẹ́ mi jẹ, mo nídìí owó yẹn rú ètò.
Olówó orí mi, bóyá ká lọ lẹ́ǹsìn, ṣé ẹ̀yin máa dúró dè wá ń bí?
Ah, tẹ́ bá ní dúró máa dúró.
Ẹ̀yin ẹ dúró dè wá, á lọ lé mi á kówó padà wá fún yín.
Jẹun pẹ̀jọ, àwọn ẹlẹ́rìí tó máa wà ń bẹ̀, ẹlẹ́rìí kọ̀ọ̀kan méjì gbọ́dọ̀ wà ń bẹ̀.
Gbogbo yẹn máa bọ̀, máa pe sàmánú ìsọ̀, máa fà ilé wọn lọ́wọ́.
Àti gbogbo òwe, ìwé, gbogbo àwọn òwe tó bá yẹ kẹ́ ẹ ṣe fún wa.
Kò sí wàhálà èyí tí lọ, ẹjọ́ ẹ má pẹ́, ẹjọ́ máa dúró dè yín, ẹ má pẹ́ o.
Ó yá.
Bí àwọn bá rẹ́ nífẹ̀ẹ́ tí àdàbí páyé fẹ́ sùn ni. Màgàgà ẹni tó gbójú òkun lé kí yẹn má jẹ ní àgbà. Ogun a máa fogun, ogun a máa lani lọ́pọ̀ ogun. Ọ̀rẹ́ mi ọgbọ́n ló gbà ó.
Ọlọ́run sí lẹ́yìn àṣebí. Ènìyàn àbìdí ọ̀yàn. Ọmọ aráyé kòkó wọn ń ṣojú wọn. Àgàgà tí wọ́n bá fẹ́ wò wá ká wọ̀. Wọ́n máa ṣòun bó gbogbo.
So ta ni original owner of this property tá à ń sọ nípa ẹ̀?
Olúwa mi, Mr. Alao olówó pọ̀rọ̀kú tó jẹ́ bàbá Àdàmú ní original owner of the properties tá à ń sọ̀rọ̀ ẹ̀ sí.
So ẹ fi ń yé ilé ẹjọ́ yìí pé gbogbo document tó wà lọ́wọ́ Ọ̀gbẹ́ni Adérelé original ni?
Bẹ́ẹ̀ ni olúwa mi, torí pé gẹ́gẹ́ bí sọ̀fíọ̀ tèmi jẹ́, èmi ni mo bá Mr. Alao ṣe gbogbo survey ilẹ̀ wọn, of which èmi náà dẹ̀ ní copy survey wọn. Ìgbà tí mo dẹ̀ rí tọwọ́ Ọ̀gbẹ́ni Adérelé tó fi hàn wá ní court, mo rí i pé ìkọ̀kọ̀ náà ni. Mo wá rí i pé tí ò bá jẹ́ wípé bàbá wa olówó pọ̀rọ̀kú náà gbé document fún Ọ̀gbẹ́ni Adérelé tí wọ́n dẹ̀ tún jọ ya fọ́tò ńgbà tán kò lé wọn lọ́wọ́ pé wọ́n ti talẹ̀ fún wọn nìyẹn.
You may step down.
Olúwa mi.
Ọ̀gbẹ́ni Adérelé.
Mo wà ní olúwa mi.
So olóyè Adérelé, nǹkan tẹ́ fi ń yé ilé ẹjọ́ yìí ni wípé ẹ̀yin ni wọ́n tà á fún.
Ah, olúwa mi, kẹ́mi ọlá yóò gùn, kẹ́ pẹ́ pẹ̀lú àlàáfíà. Òtítọ́ ni, èmi ni wọ́n ta ilẹ̀ fún. Tìfọlọ́wọ́pọ̀rọ̀ kú ló talẹ̀ fún mi. Wọn ò fẹ́ ta gan. Gẹ́gẹ́ bí ọmọ tí mo tó jẹ́ sáwọn náà, bí àbúrò gidi tó nífẹ̀ẹ́ wọn púpọ̀. Nígbà tójú ogun le, táwọn ẹ̀ṣọ́ òrí bí pẹ̀lú àwọn lórúkọ táàrẹ̀ ṣe wọ́n, èmi mo dúró. Wọ́n wá ní kí làwọn fi lè sẹ̀mí ìmoore fún mi pé asẹ́láyé èmi náà làwọn fẹ́ da gbogbo ẹ̀ lẹ́yìn. Ọmọ tá ẹ sì pè lọ́mọ, àwọn ọmọ pọ́nmọ pọ̀ ní bí ọ̀sẹ̀ àbí ìjábí lọ́rùn ọmọ ọ̀pọ̀lọ́ ni. Káwọn kúkú bùn mi ní kiri. Mo ní bàbá ayé ilé ọjọ́ iwájú ni ẹjẹ́ rò, ẹ jẹ́ kí mi owó wá kí n rà á. Nígbà láwọn farama bí mo ṣe rà lọ́wọ́ wọn nu sọ̀fíà wọn ti ń bá wọn wọn lẹ̀. Olúwa mi, àwọn náà wà níbí, àwọn ní ìrìnàjò lọ tí wọ́n ṣe kíní fún mi, wọ́n kó dọ́kúmẹ́ǹtì fún mi, a sì tún jọ ya fọ́tò nítorí pé ìtààrọ̀ rẹ̀ o, ìdéwájú dẹjọ́, ìdẹ́yìn ìdásọ o. Ọba tó wá dé lọ́sàn-án ẹ̀gẹ́ tó ló lò nílẹ̀ yìí o, lóní bàbá òun fi nǹkan lẹ̀ fún gbá bàbá rẹ̀ sáré pépépé àrí o, agbódìdí èèyàn ránṣẹ́ sí kò wá o. Má ṣe o, wọ́n má ti pé bọ́rọ̀ ṣe rí inú olúwa mi.
You may step down.
Náà wọ́n ní lọ ṣe jókòó sáàrin níbi tí mo ti dìde.
Call.
Ọ̀gbẹ́ni Àdàmú olówó pààrọ̀.
Ọ̀gbẹ́ni Adamu,
Olúwa mi.
ṣé o wà aware pé gbogbo àwọn properties tá à ń sọ yìí wọ́n ní C of O?
Bẹ́ẹ̀ ni olúwa mi, kò ń ṣe pé bóyá mo wà àwé ẹnìkan, mo fi ojú mi méjèèjì rí báyìí nítorí pé bàbá tó bí mi lọ́mọ wọ́n fi hàn mí. Olúwa mi, ẹ má dá bọ̀dá Adérelé lóhùn o. Gbogbo nǹkan tí ó wà ní ọwọ́ bọ̀dá Adérelé pẹ̀lú ìtí ẹnjìníà Richard sọ, olúwa mi, irọ́ pátápátá ni o, irọ́ tó jìnnà sóòótọ́ ni o. Mo mọ bàbá mi dáadáa, tí ó bá máa ta ilẹ̀ fún ẹnikẹ́ni àbí tó fẹ́ ta dúkìá kan fún ẹnikẹ́ni, bàbá mi máa ṣe kí ni, ó máa ṣe ìtó tọ́ àti tó yẹ, ó máa gbé sí ọ̀fọ̀ yẹn lé wọn lọ́wọ́. Wọ́n dẹ̀ máa jẹ́ kí n gbọ́. Bàbá mi ò sọ pé àwọn fẹ́ ta ilẹ̀ fún bọ̀dá Adérelé o.
Kò dẹ̀ sí sí ọ̀fọ̀ kankan lọ́wọ́ wọn. Ẹsẹ̀ ikọ̀ mu jáde kò sí lọ́wọ́ wọn.
Ṣé ìwọ dẹ̀ mọ ibi tó wà?
Ẹ ẹ Olúwa mi, èmi mò ń gbìyànjú àti rí pé mo rí sí ọ̀fọ̀ yẹn, àmọ́ kò sí lọ́wọ́ àwọn náà. Kété tí èmi bá ti rí, màá mú wálé ẹjọ́ ẹ̀ lè mọ̀ pé irọ́ ni wọ́n pa.
Ó dáa, you may step down. Ìwọ Ọ̀gbẹ́ni Adérelé, ilé ẹjọ́ yìí máa pa ní àṣẹ wípé kí o sì fi ọwọ́ mú gbogbo dúkìá yìí as the rightful owner títí tí Ọ̀gbẹ́ni Àdàmú máa fi provide ilé ẹjọ́ yìí ní C of O of these properties. Màá sún ẹjọ́ yìí sí ọjọ́ 4 oṣù kẹta ọdún tá a wà yìí. Arise.
Ayé tí ó lé ọbẹ̀ òsè báyìí kan lè máyé lè lè kókó.
Cut!
Ayé tí ó lé tí ó lé tí ó lé. Ayé tàbù tí ó kún wọ́ o. Ẹ̀dá ló ń máyé lè gógó. Ẹ̀dá ló sọlé ayé. When you start the journey. Yeah. When you start the journey, Amadun bí oyin. Àtúbọ̀ tán kọ́nà.
A máa kú oríire.
Oríire ni, oríire ni.
A kú oríire ní o.
Àdúpẹ́.
Ọpẹ́ fọ́lọ́run o.
Àdúpẹ́.
Ọpẹ́ fọ́lọ́run o.
Àdúpẹ́. Àwọn kéde tó dúpẹ́ lọ́dọ̀ náà o. Ìgbọ́dọ̀ gbé kírẹ́dìtì yín fẹ́ lòmíì. Oore tẹ́yìn ṣe. Ìkọ́ sọ pé ilẹ̀ ṣe o. Ìgbè mi bá lẹ́yìn ilẹ̀ ṣe. Ẹ̀yin ló wà dúpẹ́ lọ́dọ̀ náà.
Àdúpẹ́.
Sọfíọ̀. Ẹ ṣé mo dúpẹ́.
Ọlọ́run náà ládùúpẹ́ fún. Ọlọ́run ládùúpẹ́ fún tó fàyè gbà wá.
Lọ́dọ̀ rẹ̀ ní sọ mi Sunday inú àwẹ̀. Mo ní tí ń pè ilé ẹnjìníà.
Nígbà tó gọ̀.
Inú ẹ̀ pò.
Gọ̀ inú ẹ̀ pò pọ̀. Dé ó wá bá mi lé ẹnjìníà ẹnjìníà, mo ní sẹ́mi mò ń kọ́lé ni.
Èpè ni.
Èmi bá bàbá rẹ̀ yọ lẹ̀ ní. Sọ̀fíọ̀ lè mí. Gbogbo ibi tílẹ̀ bàbá yẹn wà mọ́ mọ́. Gẹ́gẹ́ bí sọ̀fíọ̀ tá a bá ti ń ṣe survey tá à ń ṣe fún gbogbo àwọn client lèmi máa ń ní dọ́kúmẹ̀ntì ẹ̀. Ìfi ṣe ká o, torí ọjọ́ ọ̀la, torí ọjọ́ ìní náà ni. Gbogbo dọ́kúmẹ̀ntì wa tẹ̀ ẹ̀yin lọ́wọ́. Ẹ̀rù kan ló ń bà mí nígbà tó wá bí pé èpè ń lọ kóòtù, kóòtù láti máa yanjú ẹ̀, kóòtù máa ṣe kiri kan. Ẹ̀rù tó wá bà mí ni pé bóyá ó ti ní sí ọ̀fọ̀ dání tó fẹ́ fa wàhálà, àṣé òfúùtù fẹ́ tẹ̀ ní kò ní kankan.
Gbàdámọ́sí rẹ̀ ti ń lùlù àbùkù. Àyèbùkì tèmi náà tí ó ju ìsọ̀bọ̀. Mo ti palẹ̀ ilé mọ́kótó dé. Gàgádàgodo ni wọ́n rà nulẹ̀ o, kò lè rí rìsíìtì rẹ̀.
Adájọ́ wa ní status quo pé ọ̀gá kò dúró bí ó wà ó, káwa máa talẹ̀ lọ.
Èèmọ̀ àpọ̀jù yàrá ìjálẹ̀ kò dáwọ́.
Àbí?
Èpè pọ̀. Bàbá rẹ̀ ẹ̀mẹ́ta bàbá rẹ̀ sọ́gbà tí ń gbé sépè.
Ọmọ tí gbà bàbá fẹ́.
Iṣọ́ burúkú ó sókè ní oríkàyé rẹ̀ orí bá làbàlà bí ẹgbẹ́ mi sẹ́ra yìí sì yára ó ní èpè ló iṣọ́ lòun èrè lépè ó tún sókè ju oríkìlẹ̀ ayé rẹ̀ ó dojúrú ó sókè ta ó ní kó máa jalè jẹ́ ní ẹran.
Ìgbà bàbá fẹ́ kú tá a pè ọ́ títí títí ọmọ ò wá.
Ebe mi náà ni, ebe mi ni.
Bàbá kú, asín bàbá ò yọjú, ò wá dé òní ìwọ ni òde lẹ́tọ̀ọ́ sógún kan, ogún kínni.
Sọfíọ ẹ̀sìn lé ní níjọ́ tó dé lẹ́yìn ọ̀sẹ̀ kẹta tẹ́ ẹ bá rí bó ṣe sorí jíìtì bí ilé bambú àfi bí ibi arúgbó wèrè. Bàbá mi dúkú, bàbá mi kò ilé bàbá mi, èyí dá ilé bàbá mi.
Ilẹ̀ kọ́, ilẹ̀ kọ́, èpè ń jà.
Èpè ní, èpè ní, èpè ní, inú mi dùn sí dẹ́sẹ̀. Sẹ́rí ilẹ̀ títà ló kù báyìí.
Ká máa talẹ̀ lọ ni.
Ká máa ta lè lọ. Àyà tí wọ́n ń já mi ni pé bówó bá pọ̀ sí lè yẹn náà, èmi ó kú ó lù yìí.
Lábúlé wa yìí, kí ló dé?
Mo fẹ́ lọ máa gbọ́ àárín àwọn mọ̀lẹ́bí mi.
Níbo?
Àárín àwọn èèbó.
Níbo náà wà?
Èèbó fẹ́ gbòòrò. Wà láàrin wọn. Èmi náà máa lo mọ́tò tó dá ní GRA.
Ní GRA.
Wọ́n ṣe á.
Má jẹ́ àṣẹ yẹn, má jẹ́ àfìlú lẹ̀. Ẹgbẹ́ bá fìlú lẹ̀ bó láti talẹ̀ tó kù.
Bàbá fi lulẹ̀ bọ́ọ̀lù ẹ̀sìn náà wọ ẹgbẹ́dùn.
Bọ̀dá Àyìndé, Lẹ́yìn náà tún bá wọn rà nínú ilẹ̀ bàbá mi ni.
Ẹ Adamu, má fi nù mí mo mọ̀ jẹ́ o. Wọ́n ní etí ọba ń lé, etí ọba lóko, ìyẹn ní jẹ́ bẹ́ẹ̀. Òwò bí Adamu àti gbọ́ pé ẹ ti relé ẹjọ́, wọ́n sì ti gbẹ́ àrè fún àwọn bọ̀dá dérelé. Ṣé ìwà rẹ́sẹ̀ wèrè yìí níbojẹ ni? Ṣé wọ́n wà kalẹ̀ fún màní mi ìnira ni? Èmi ti ra lẹ́ńtẹ̀mí, ṣé wọ́n máa ṣiṣẹ́ àbò ìṣàbí kí n pẹ́ lómi?
Bàbá mi ló lọ yẹ.
Wàá ṣe tó bá fẹ́ ṣe ṣòrí láti rí báyìí, ọ̀ wà mú lọ sẹ́yìn lọ́hùn báyìí, ọ̀ tún mú báyìí, ọ̀ tún mú báyìí.
Ẹjẹ́ mọ̀ bèrè lọ́wọ́ orí ká tó gbègbè ọgbọ̀n yẹn ní làwọn máa bọ̀.
Tó bá ti ṣe tán kó wá gbowó rẹ̀. Yá yá yá, bẹ̀rẹ̀ iṣẹ́ lọ, bẹ̀rẹ̀ lọ, bẹ̀rẹ̀ iṣẹ́.
Kò sàgbèsè ní lódì orí. Why don't you ask? Ó mọ̀nà ó ń tọ̀nà. Lóòótọ́ agbójúlógún fi rẹ̀ bó ṣe tọ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni rẹ̀ owó. Mọ̀lọ́kọ̀lọ́kọ̀ mo dé mẹ́rọ, mo yànnà yànnà mo dé mọ̀tá. Ara lé ọ̀kan ẹ̀ ní ó fojú rẹ̀ wo ní ẹ̀fúra ni.
Àdàmú, báwo ni?
Ah, ẹ sà.
Ìmọ̀ràn kan ní tẹ̀gbẹ́ òsì ń gbà.
Ẹ ǹlẹ́ náà. Ṣé kò sí tó tún fẹ́ rí mi?
Ẹ mo ní kí n wá rí yín pé kí bá mi fọwọ́ ba ilé.
Ọ̀ọ̀ Àdàmú, ó ti gbìyànjú wo olójúlójú tì. Oore tí bàbá ẹ̀ ṣe fún mi, èmi gan ò lè san tán. Ìwọ ọmọ ò wá ní ìṣòro kí n má lè dúró tiẹ̀. Wòmí, any adjournment, gbogbo ọjọ́ tí a bá ti adjourn case, màá máa dúró tiẹ̀ ni. Ó yẹ báyìí. Ẹ ńgbà tí a fẹ́ bẹ̀rẹ̀ case yìí, ó ti kó owó tó tó ṣe ẹjọ́ wà. Ẹ bẹ́ẹ̀ sì ni tá a bá ń lọ kóòtù gbogbo ìgbà, ṣe ló ń mówó wá. Ẹ gbó, ó ti wá tó báyìí. Gbogbo owó tó bá rí nìsín, fi raṣọ kó o fi jẹun. Ìwọ náà wò, ìwọ ọmọ onílé ọlọ́nà. Wo bó ṣe rí. Gbó, ó ti tó báyẹn o. Ẹ o mọ nǹkan tí wàá ṣe fún mi ni pé owó tó bá rí fi raṣọ sọ́rùn. Ó ti yé báyìí nísìn. Màá dúró tiẹ̀ títí tá a máa fi ṣe àṣeyọrí lẹ́nu ẹjọ́ yìí ni.
Bí a ò bá rẹ́ nífẹ̀ẹ́ tí,
Ẹ o mọ oore kan tí wàá ṣe fún mi. Ẹ sí ọ̀fọ̀ yẹn.
àdàbí apáyé fẹ́ sùn ni.
Ẹ sì máa wá káàkiri. Adé gbogbo míì tó bá lè fojú sí tí bàbá ẹ̀ máa ń tọ́jú nǹkan sí, bóyá o lè rí.
Àjàgà ẹni tó gbójókòó lé, kí yẹn má jẹ ní àgbẹ̀.
Gbogbo ẹ̀ ni mo ti wà.
Ẹ sì máa wá. Torí eléyìí ló máa fún wa ní àṣeyọrí lórí ẹjọ́ yìí tá a bá ti rí i.
Ogun a máa fogun,
Ṣó ti yé? Ẹ o lè máa lọ.
ogun a máa ní lọ́kọ̀ o.
Ẹ torí pé èmi ní ẹjọ́ ní ọ̀la ní court, mò ń prepare fún lọ́wọ́. Ṣó ti yé?
Ọ̀rẹ́ mi ọgbọ́n ló gbà o.
Ẹ a tún máa ríra.
Ẹ ṣé.
Ọlọ́run sí lẹ́yìn àṣebí. Ènìyàn àbìdí ọ̀yàn. Ọmọ aráyé kòkó máa ṣojú.
Ẹ gbà mí o, lójú ẹ sí wọ̀nyí pọ̀. Ẹ gbà mí o, ará àdúgbò. Ẹ gbà mí, ẹ bá mi wọ ọmọ mi,
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́, kí ló ṣẹlẹ̀?
Jimmy, ẹ bá mi wọ, ẹ bá mi wọ Jimmy, ẹ bá mi wọ, ẹ gbà mí gbogbo ará àdúgbò. Wọ́n dára, ẹ bá mi wọ, ẹ bá mi wọ.
Kí ló ṣe?
Mi wọ, bá mi wọ, bá mi wọ, bá mi tà sí, bá mi wọ, bá mi wọ. Ọmọ wọn ló lọ, ẹ bá mi gbọ́ ọmọ mi, ẹ jẹ́ ìwọ jẹ́ ọmọ kòkòrò, ẹ jẹ́ ìwọ jẹ́ Jimmy, Jimmy dá mi lóhùn, dá mi lóhùn Jimmy, yẹ́ ọkọ mi, ọkọ mi, yẹ́
Bàbá mi, bàbá mi máa ṣe mí lọ ẹ̀. Ẹsẹ̀ ọ̀dọ́, ẹsẹ̀ ọ̀dọ́ máa ń yọ̀. Bàbá mi máa jẹ́ kí n ṣàṣìṣe.
yẹ́ mo ti rí, mo ti rí, mo ti rí, ẹ bá mi kọ́ ará àdúgbò, ará àdúgbò, ẹ gbà mí.
Àṣìṣe ńlá, àṣìṣe ńlá.
Rọ́lákẹ́, ṣebí mi mò ń bẹ̀ ẹ́ náà ni. Má fi mí lẹ̀. Ìgbà tó dá ṣe ń padà bọ̀.
Má bá mi sọ bẹ́ẹ̀ mọ́. Látọjọ́ yìí, ó máa dá, ó máa dá, ó máa dá ni mò ń gbọ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé ní kí wọ́n kó bóyá kí ara mi kí máa fi jìyà ni? Ìjì ń jí mi, ìjà ló dé ìjẹ ọ̀tá mi láyé ṣe mi, kí ló ṣẹlẹ̀? Ẹ tààrọ̀ bàtọ́ sórí tọ́ sóò bàtà lẹ́rí. Inú kòsíkòsí náà lọmọ mi kúlé lórí. Láti gbà tọmọ iná jẹ́ ti kú, ikú òyìn dẹ́ náà ni. Kí ló ṣẹlẹ̀? Ṣọ́ṣẹ́ pé fún wa ni? Wo, ó ti wá sùn mí gẹ́ o. Ó ti sún mi gẹ́ báyìí. Wọ́n tí ò bá wọ kó ní kálukú máa lọ́nà ẹ̀.
Bóyá ká pín gàrí, kó ní kálukú máa lọ́nà ẹ̀, ká má pàdé mọ́. Ó ti sú mi. Bóyá kó obìnrin mi fẹ́. Tó bá obìnrin mi fẹ́ kó náà kó tiẹ̀ wá jẹ nínú ìyá yìí, ìyá tẹ́mi jẹ ní ọ̀dẹ, ó ti tó. Tí o bá wáyé ṣe ló ń sìn mí, tí o bá wáyé ṣe ló ń gbàdúrà rẹ̀. Mi ò bá kéré mi yóò jẹ mí, yóò jẹ mí. Mi lè ṣe mọ́, ó ti tó kẹ́.
Ok, ó dà báyìí. Nígbà tí ìwọ Ọ̀gbẹ́ni Àdàmú tí o tí provide ilé ẹjọ́ yìí ní certificate of occupancy, ilé ẹjọ́ yìí á ní kí Ọ̀gbẹ́ni Adérelé kó continue as owner of these properties and land. Ní ìwọ̀ngbà yìí, a máa sún ẹjọ́ yẹn síwájú di on the 17th of October ọdún yìí.
Ayé tí ó lé lé lé.
Arise.
Cut.
Ayé lè lé kókó. Ayé tí ó lé tí ó lé tí ó lé. Ẹ̀dá ló ń máa yé lé.
Ọ̀gbẹ́ni tó tuntun báyìí yóò fẹ́ tako fúnra ẹ̀ sùúrù. Mo yẹ ọdún tó ti fi ń fa case fa case, o ò rí document, no document, no C of O, no deed of assignment, nothing. O dẹ̀ jáwọ́ ń bẹ̀. Ìyàwó ló ti fi ẹlẹ́ ló ti lọ yẹn.
Kò tiẹ̀ yé ni. Ẹ bí arúgbó òbí kẹrin kan ń pè wọ́n ní arúgbó nàkí ni gẹ́gẹ́ sọ́mọ inú ilé wa náà.
Arúgbó boys.
Arúgbó àwọn àkòrí kúrẹ́. Wo àánú ẹ̀ ń ṣe mí lóòótọ́, mo wo ẹ̀jẹ̀ mọ́ ọ̀la bí tiẹ̀ ṣe ẹ̀gbọ́n mi ló bí ọ, àwa náà wò ó.
Ẹ bẹ́ẹ̀ ni.
Èèbọ̀ wá bíi 50 acres kan. Láyé èrè ó lè bẹ́ sún ẹ̀kọ́ bí máa jẹ nǹkan náà wá dandan.
Ó jẹ́ gbà fọlọ́run kó bẹ̀bẹ̀.
Àmọ́ tó bá ṣe pé orí kéèsì ló dúró lé, ojú kan ṣoṣo làràbà wó sí ibẹ̀ ní rà sí o, ò lè jẹ́ o.
Àtúpàdé ẹ̀kọ́ tí nẹ́sì àtúbọ̀. Àbí àtúwá.
Gbogbo ọdún tó o bá Musa lọ gẹrun gẹrun o.
Àpàdé ẹ̀kọ́ tó nẹ́sì à. Àbí ìjọba tún ṣe bọ̀ nẹ́sì à.
Kì í ṣe lọ́ọ̀yà gidi náà ló gbà àwọn lọ́ọ̀yà ẹ̀jẹ̀ rẹ̀ ẹ̀kọ́ bíi sájà ń bè mí.
Sọ́jà ń bè.
Mo rí tẹ́wù so lọ́rùn.
O tún lówó sọ fún lọ́ọ̀yà.
Mo rí bó nìyí náà dúdú ọ̀họ́ bí ọ̀pọ̀lọ́ ọdún ẹ̀rọ̀fọ̀.
Àtúpàdé lọ́dún tí ń bọ̀.
Bàbá mi máa jẹ́ kí n ṣàṣìṣe. Àṣìṣe ńlá, àṣìṣe ńlá. Bàbá dá mi lọ́la yẹ.
Ọláwùmí, kí ni ìṣẹ̀lẹ̀ nílùú wa báyìí? Ṣé baálẹ̀ wọn lẹ̀ ni? Ààrẹ kúta eku wọn bí nǹkan, àwa tá à ń tẹ̀wé ọmọ gbogbo ẹ̀ ló wọ́n. Kí ló ń ṣẹlẹ̀? Kò yé mi mọ́.
Kí ni ṣo fẹ́ sọ pé ò gbọ́ ni? Aráàlú Àdàmú kò rówó rẹran mọ́, eku lókù tó ń jẹ.
Àdàmú ọmọ bàbá là o, eku ní jẹ.
Má pariwo, mo máa gbọ́, ó dẹ̀ pariwo Àdàmú. Ìṣẹ́ tí bá múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Bọ́ọ̀dì láàárọ̀ ọba ṣẹ̀ ń bẹ̀. Bọ́ bá dé lọ́sàn-án ọba ń bẹ̀.
Lóòótọ́.
Kódà bọ́ bá jí lálẹ́ débẹ̀ wàá bá ń bẹ̀ gan.
Ìyẹn Àdàmú ọmọ bàbá là o.
Inú ilé wọn ní báyìí ní ti ń jẹun àárọ̀, tí ti ń jẹ tọ̀sán, ní ti ń jẹ talẹ́.
Àdàmú náà ọmọ bàbá là o.
Kí ni?
Ó pọ̀.
Ó pọ̀ pọ̀ pípírípí.
Ó pọ̀.
I wake up in the morning, yeah. Mo mi rìnrìn àjò, mo mi rìnrìn àjò. Father said to me. Bàbá sọ pé má fojú mi sọ́nà. Bàbá mi, yeah. Bàbá mi ọlọ́rọ̀. Bàbá mi lọ́lọ́run rẹ̀. Yeah. Bàbá mi ní ẹ̀rẹ̀. Anything you do, always remember. Ilé lábọ̀ sí mi oko.
Ọ̀rẹ́ mi máa gbàgbé ilé. Má gbàgbé ilé. Ilé. Ndarabado yelabo ya ìzàbùrà. Bàbá mi, bàbá mi máa ṣe mí lọ ẹ̀. Ẹsẹ̀ ọ̀dọ́, ẹsẹ̀ ọ̀dọ́ máa ń yọ̀. Bàbá mi máa jẹ́ kí n ṣàṣìṣe. Àṣìṣe ńlá, àṣìṣe ńlá. Bàbá dá mi lọ́la yẹ. Lórí o, lórí ẹjẹ́ mọ̀ béèrè lọ́wọ́ orí ká tó gbègbè ọ̀gán orí ẹni làwọn máa wọ̀. Òsàgbèsè ní lódì orí. Why don't you ask? Ó mọ̀nà ó ń tọ̀nà. Lóòótọ́ agbójúlógún fi rẹ̀ bó ṣì tọ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ níbẹ̀ owó. Mọ̀rọ̀kọ̀lọ́kọ̀ mo dé mẹ́rọ, mo yànnà yànnà mo dé mọ̀ta. Aráalé ọ̀kan ẹni ò fojú rẹ̀ wo ní ẹ̀ fúnra ni. Ìmọ̀ràn kan ní tẹ̀gbẹ́ ò sì ń gbà. Mi ká lọ ká máa ká má dé ní ṣe gbogbo wọn. Ṣùgbọ́n Ọlọ́run jẹ̀dá lọ wọ̀. Ọmọ lọ síbẹ̀ lọ́lọ́ bọ́lá lè lọ́lọ́ lélẹ̀ lélẹ̀ lẹ́mọ̀ọ́dẹ́ ya lọ́dà. Àṣìṣe ńlá.
Àdàmú, mò ń gbà ládùúrà pé kí Ọlọ́run bá jẹ́ kí o rí àwọn dúkìá mi níbi tí mo sin wọ́n sí. Nígbà tí mo retí rẹ títí tí mi ò rí ẹ kó yọjú lẹ́yìn tí mo rán èèyàn sí ẹ nílùú Èkó. Ẹ̀rù dẹ̀ ń bà mí kí gbogbo dúkìá mi kó má bọ́ sí ọwọ́ àjèjì. Bí mo ṣe dàbí ọgbọ́n tí mo rì mọ́ ibi. Ẹlẹ́dàá mi á jẹ́ kó rìn pàdé ẹ̀ ìgbàkígbà tí o bá darí padà sílé. Òun ní ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ òǹfà ọ̀fun ni ò jẹ́. Àsìkò ti tó, mo fẹ́ lọ bá àwọn bàbá tó bí mi lọ́mọ. Ẹlẹ́dàá mi á dúró tì ẹ́, ẹlẹ́dàá ìyá ẹ á dúró tì ẹ́. Tí o bá padà rí àwọn dúkìá ẹ, ẹlẹ́dàá mi á jẹ́ kó wúlò fún ẹ tọmọtọmọ. Má gbàgbé mi, má dẹ̀ gbàgbé ìyá rẹ. Ó dìgbà kan náà. Mo nífẹ̀ẹ́ rẹ, ọmọ mi ọ̀wọ́n.
Mo really were disgusted pé ẹ parọ́ fún ilé ẹjọ́ yìí for 17 years. Ah! Tí Àdàmú bá ti kú ńkọ́? No, irú yín báyìí, a mọ nǹkan tó yẹ yín, and this court we give you what you deserve.
So from this moment, mo pa ní àṣẹ ni wípé everyone that has occupied that property illegally, they need to vacate in the next 7 days. 7 days to vacate.
Wípé mi ò jẹ́ ìpè òbí mi ni mo fi jẹ ìyà odindi ọdún 17. Mo pàdánù aya, mo pàdánù ọmọ, mo pàdánù ibi iṣẹ́. Àṣé lóòótọ́ ni wípé òbí ẹni Ọlọ́run ẹni ni. Ẹ wá wo bí owó ṣe wá ń dé.
Mr. Adamu, ẹ kú oríire náà sà. Ilé ìfowópamọ́ wa ló kọ́ head office wa sí ilẹ̀ yín tó wà ní Alárápé. So wọ́n ní ká gbé 10 million yín fún yín sà. Ká dẹ̀ fún yín ní ọjọ́ 7 kẹ́ fi rò. So a máa lè wá padà láti ṣe àwọn paper work ìwé ilẹ̀ náà. Ẹ kú oríire náà sà.
Mr. Adamu, ẹ pẹ̀lẹ́ sà. Iléeṣẹ́ wa ló kọ́ hospital sí orí ilẹ̀ yín ní Pélé Wúrà. Wọ́n ní kí n gbé ₦5 million yín fún yín kẹ́ fi ṣètò ara yín, kẹ́ fi tọ́jú ara yín, pé tó máa di ìwòye ọ̀la, iye tẹ́ bá fẹ́ tà máa padà wá láti wá gbọ́ feedback. Congratulations, sir.
Bí àwọn bá rẹ́ nífẹ̀ẹ́ tí àdàbí páyé fẹ́ sùn ni. Màgàgà ẹni tó gbójú òkun lé kí yẹn má jẹ ní àgbà. Ogun a máa fogun, ogun a máa lani lọ́pọ̀ ogun. Ọ̀rẹ́ mi ọgbọ́n ló gbà ó. Ọlọ́run sílẹ̀ ṣe bí.
Ajé, ajé mi kò ló wá wá.
Ènìyàn àbídíyàn yàn.
Ajé, èmi kò ló wá wá.
Ọmọ aráyé kòkó wọn ṣojú wọn.
Ajé, ajé mi kọ́ ló wá. Èmi kọ́ ló wá.
Àgàgà tí wọ́n bá fẹ́ wò wá pa wọ́n.
Èmi kọ́ ló wá ajé. Ajé mi kọ́ ló wá wá. A kì í ṣe ọ̀rẹ́.
Wọ́n máa ṣòǹgbò gbogbo.
Ajé ò ti kẹ̀yìn sí mi. Ajé ò ti kẹ̀yìn sí mi. Ajé ò ti kẹ̀yìn sí mi.
Wọ́n máa ṣòǹ gbogbo.
Ọ̀tá mi ló jẹ́. Ọ̀tá mi ló jẹ́ ajé.
Bí ẹni tí ó ní kú tí ó ní kú rárá.
Ajé àmọ́ra. Ajé àmọ́ra. Yóò fẹ́. Yóò fẹ́. Ẹ ẹ ẹ.
Ẹ̀san, ẹ̀san, ẹ̀san o.
Ajé ò mọ̀ mí rí mọ́. Ajé ò mọ̀ mí rí mọ́. Ajé ò ti kẹ̀yìn sí mi. Ajé ò mọ̀ mí rí mọ́. Ajé àmọ́ra rí mọ́.
Àṣìṣe ńlá ní ká lọ, ká má ronú lé o.
Ajé kì í ṣe ọ̀rẹ́. Ajé ò ti kẹ̀yìn sí mi. Ajé ọ̀tá mi ló jẹ́. Ajé ò ti pa mí tì. Ajé ò ti lé mi.
Àṣìṣe ńlá ní ká rìnrìn àjò, ká má ronú lé.
Ajé ò ti.
Torí ilé ẹ̀, ilé òun làbọ̀, òun làbọ̀ sí mi, làbọ̀ sí mi, làbọ̀. Ẹsẹ̀ ọ̀dọ́, ẹsẹ̀ ọ̀dọ́ máa ń yọ̀. Bàbá mi máa jẹ́ kí n ṣàṣìṣe. Àṣìṣe ńlá, àṣìṣe ńlá. Bàbá dá mi ló lọ yẹ. Lórí o, lórí ẹjẹ́ mọ̀ béèrè lọ́wọ́ orí ká tó gbègbè ọ̀gán orí ẹni làwọn máa bọ̀. Òṣàgbèsè ní lódì orí.